Káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo tẹ̀ tí ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV. Níta tí màá máa mú gbogbo bó ṣe ń lọ lọ́jọ́ kan jọ̀kan wá fún wa. Ẹ rí pé ó tójọ́ mẹ́ta. Bẹ́ẹ̀ ni, tọ́lọ́run bá ti fi nǹkan hàn mí, mi ò kí ń bọ́ta. Tọ́lọ́run bá sọ wípé, mi ò kí ń sọ wípé. So tí Ọlọ́run bá ti fi hàn mí, màá bọ́ta, màá wá sọ kí ẹ̀jẹ̀ kó lè kúrò ní ọrùn mi. Ṣé rí ohun tí mo mú wá fún wa lénìí lórí àwọn Biafra ni o. Lórí àwọn Biafra ni, ẹ bá wa pín fún wọn. Ẹ bá wa pín fún wọn, ẹ jọ̀ọ́. Mo àwọn mi lè máa ní, "Ah, why tó sọ ní English?" Mi ò lè sọ ní English, because I'm a Yoruba woman. I'm a Yoruba, so I have to speak my language so that a ká máa fi máa kọ́ra wa dáadáa. If you want to say anything, you have to say it in your language. If they don't understand, tell them to should go and they should go and maybe translate what I'm saying. So bó ṣe máa jẹ́ nìyẹn. Tí wọ́n bá gbọ́ nǹkan tó ń sọ, because àwọn mẹ́ma ní, ah, ẹ wá ìgbà tó jẹ́ pé Biafra ló fẹ́ jíṣẹ́ fún, why tó ṣe máa sọ ní, why tí mo ṣe máa sọ ní English? Mi ò lè sọ ní English o. Tó bá jẹ́ pé èèyàn lè fẹ́ gbọ́, mi ò lè sọ ní English. Tell Biafra land kán lọ wá translator. They should translate what I'm saying. If they like, they should do something about it. If they don't like, they just leave it. So the reason why I'm saying this is that some people will be saying that you cannot speak in English because of you are speaking to Biafran. I will not speak it in English because some Biafran they understand Yoruba. If they don't understand it, let them go and find translator and translate it. Thank you very much. Ẹ má bínú. Hey, ṣe rí lórí àwọn Biafra? I don't know. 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 But I know that God will take control. Yeah, God will take control. God will take control. Full control. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣẹ́rí, kí n má fa ọ̀rọ̀ gùn rárá rárá, kí n gé pépèpé, ó yẹ kẹ́ ti mọ̀ mí. Nǹkan tọ́nà bá ti fi mọ̀ máa wá sọ, ní bá dẹ̀ ti sọ báyìí, mo ti kúrò ní tèmi nìyẹn. Lẹ́yìn kí n kọ advice ó tán, mo kò ní mi ò fi kú, mi ò yọ kúrò, mi ò dẹ́ predict, because some people say we always predict. Why? I'm not predict. Nǹkan tọ́nà bá ti fi hàn mí lèmi bá mò ń sọ, mi ò predict. So let's go to the point. Let's go straight to the point. Yes. Bí Ọlọ́run ṣe fi hàn mí, akọ́dá ayé, àṣẹ̀dá ọ̀run, ọba tó ń fi àṣírí hàn, ọba tó ń tú àṣírí àwọn ẹni ibi kí ọjọ́ ibi tó dé, kí n sọ bẹ́ẹ̀, bó ṣe fi hàn mí ni wípé àwọn Biafra, ewu wà lórí wọn gidi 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 gidi. Bí a ṣe fi hàn mí kò ju wípé mo rí gbogbo àwọn Biafra, gbogbo wọn sá kúrò nílé, kálukú ń gbé ẹrù wọn, wọ́n sá bọ́ta, wọ́n sá bọ́ta, wọ́n ń sá eré gidi ni o. Ṣe ló dàbí pé wọ́n ń lé gbogbo wọn kúrò ní orí ilẹ̀ wọn, wọ́n ń lé gbogbo wọn gidi gan ni. Èmi wá dàbí pé mi gbọ́mọ kan dání, mo fẹ́ gbẹ́rù, mo wá rò pé tí n bá fẹ́ gbé ẹrù, at least mo ní láti gbé ẹrù tó pọ̀ so that a lè máa rí fi change gbogbo ẹ̀. Ìgbà tó yá, mo rí pé mi ò lè gbẹ́rù tó pọ̀, mo yára gbé kékeré tí ọmọ lè lò. Ó ṣà ń sá, gbogbo wa ṣà ń sá àtẹ, even though àwọn tó ń gbébọn dání, gbogbo wọn, kálukú ń sá gidigidi ni, kálukú ń sá eré nínú ilé ẹ̀, wọ́n sá bọ́ta kàbàkàbà ní ojú ìran yẹn. Ìgbà tí wọ́n mú wọn ní kí ló dé tá à ń sáré, ta ló ń lé wa gan, ta ló sọ pé ká máa sáré gan? Wọ́n ní former president ló sọ wípé kí kálukú kúrò ní inú ilé wọn, àbí kí sọ pé kán kúrò lórí ilẹ̀ wọn, wípé former president ló sọ bẹ́ẹ̀, wípé kán kúrò lórí ilẹ̀ wọn, wípé torí ìdìbò tí wọ́n dì tó ń dì kọjá. Ṣe rí ọ̀rọ̀ yìí, àdìtú ni o. Ṣe rẹ́yìn tó bá yé, ẹ bá mi fi òye gbé, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi òye gbé. Ní former president òun ló ní pé kí gbogbo wọn kúrò nílùú wọn, gbogbo wọn máa kúrò nílé, kán máa kúrò ńbẹ̀, ipò bóyá sì máa wá nǹkan ṣe sí. Ó ní kán máa kúrò ní ìlú wọn, kí gbogbo wọn ṣáà kúrò nílùú wọn, gbogbo wọn ṣáà wá kúrò, kálukú ṣáà wá sáré, kálukú fi ilé ẹ̀ lẹ̀, fi ọ̀nà lẹ̀, fi mọ́tò lẹ̀, kálukú ń sá eré gidi kúrò ńbẹ̀. Wọ́n wá ní former president òun ló sọ wípé kí gbogbo wọn kúrò ńbẹ̀ pé torí ìdìbò tí wọ́n dì kọjá. Ẹ̀yin olóye, ẹ bá mi fi òye gbé o. The Biafra people should go and pray. I will not say this thing in English. I'm just saying it in English little so that at least you can understand what I'm trying to say. I will not say it in English. If you like, go and use translator. Translate what I'm saying. Hmm?
Biafran land, some people, some of you can understand Yoruba very well. I don't want to speak English. No, mi ò fẹ́ sọ English, Yorùbá ni mo fẹ́ sọ. Biafran land, ewu wà lórí yín gidigidi, kọ́nà bá yín yí dànù. Kẹ́ lọ gbàdúrà, kẹ́ lọ dira, gbogbo nǹkan tẹ́ bá mọ̀ pé lè ṣe, kẹ́ fi ṣe. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run ní kí n sọ fún àwọn Biafran land pé wọn ò gbọ́dọ̀ fi Nnamdi Kanu lẹ̀ níbi tó wà yẹn o. Kí ni mo sọ? Wípé wọn ò gbọ́dọ̀ fi Nnamdi Kanu lẹ̀ níbi tó wà. Gbogbo nǹkan tó bá lè ṣe, wọ́n mú Nnamdi Kanu kúrò níbi tó wà o. Àfihàn mi jù bẹ́ẹ̀ yẹn lọ o. Ọlọ́run ní jẹ́ kí ibi ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa. Ìbànújẹ́ òdẹ̀ ní wọlé tọ̀ wá wá. Ogun wọn máa sáré kiri, máa sáré kiri, máa sáré kiri, máa dẹrù kiri, ọlọ́mọ mọ́mọ́, aláyò mọ́ ya, ọlọ́kọ̀ mọ́kọ́. Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o. Àfihàn mi jù bẹ́ẹ̀ yẹn lọ. Please, I will not say this thing in English. Biafra people should translate what I'm saying, or they should give people somebody that can translate for them. So that's just it. So I want to respect my culture. I want to respect my language. That's Yoruba, me Yoruba by birth, by origin, by everything. So I don't want to say it in English. So please look for person that can translate what I'm saying for you, Biafra. That's just it. It's not that I'm just, no, I'm not doing anything. So a ò fi rán mi jù bẹ́ẹ̀ yẹn lọ o. Ọlọ́run á ṣaláàbò lórí gbogbo wa o. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ ṣe ṣe rárá tí mo kàn ara sọ ní wẹ́rẹ́, ẹ máa wò pé à, kí ni woman yìí ń sọ yìí? À, ṣó serious pẹ̀lú nǹkan tó ṣé woman yìí serious pẹ̀lú nǹkan tó sọ yìí ṣá? Ṣe rí, kò dìgbà tá a bá wé kinní mórí, kò dìgbà tá a bá múra, tá a múra, tá a di gbogbo ẹ̀ kán lè mọ̀ pé wòlíì ni wá, wòlíì. No, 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 kò dìgbà yẹn. Bíbélì ni ó ní ẹni tí mo pè ni mo yàn, ẹni tí mo yàn ni mo ṣe lógo. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má fi ojú kékeré wo ọ̀rọ̀ tí mo sọ, tí mo kàn rárá sọ bíi pé just like that yìí. Ẹ má fojú kékeré wò ó, ẹ má fojú kékeré wò ó. Hey, hey, Ẹ má fi ojú kékeré wo ọ̀rọ̀ tí mo sọ yìí o. Ok, a gbàdúrà fún wọn kí Ọlọ́run má jẹ́ kí ibi ṣẹlẹ̀ sí wọn, kó má ṣẹlẹ̀ sí Biafra ńlá, kí bí má dẹ̀ ṣẹlẹ̀ sí àwa náà. Gbogbo ohun tí àwa méjèèjì jọ ń jà fún náà ni pé kí kálukú gba òmìnira, káwa gba Yorùbá nation wa, kí àwọn náà dẹ̀ gba Biafran land wa, àmì Biafran land wọn. Ohun tí à ń fẹ́ náà nìyẹn, tí a dẹ̀ ń tọrọ lọ́wọ́ Ọlọ́run yẹn. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á gbà fún wa. So kò jù bẹ́ẹ̀ yẹn lọ. But ọ̀rọ̀ tí mo sọ yẹn, má kàn fojú tẹ́ńbẹ́lú wò ó, ẹ má fojú tẹ́ńbẹ́lú wò ọ̀rọ̀. Ẹ rí pé mò ń tẹnu mọ́. Ẹ má tí bá ti lè ń tẹnu mọ́ nǹkan lórí Òjíṣẹ́ TV yìí, tí bá ti lè ń tẹnu mọ́ nǹkan, ẹ ti mọ̀ pé that thing no be small thing. Ẹ kàn lè rò pé mo kàn jọ, mo kàn sọ, mo kàn ṣáà sọ bẹ́yẹn náà ni. Yá bọ́nà ṣe fi rán mi nìyẹn. Kò dìgbà tí n bá pariwo pariwo pariwo, kò dìgbà tí n bá kọ́kọ́ ṣe kinní, lu aago, gbé kinní sórí, múra bíi kó tó di pé èèyàn sọ̀rọ̀. No, Ọlọ́run ṣe fi rán mi ní ọ̀nà tí kálukú tí Ọlọ́run gbà ló kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣó ti yé wa? Ọ̀nà tí Ọlọ́run gbà rán mi níṣẹ́, òun ni mo ti sọ yẹn. Ẹ má fi ojú tẹ́ńbẹ́lú wò ó. Àbí lọ́ọ́ ṣe máa sọ Yorùbá yẹn? Ẹ má fi ojú tẹ́ńbẹ́lú wò ó. A ò fi rán mi jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ ṣé, ó dàbọ̀.